Pátápátá pé a kú kalẹ̀, àní rántí ọjọ́ òní ká bú sẹ́kún. Ẹ̀rí bínú wa ṣe ń dùn yìí, inú wa ò ní bàjẹ́ láéláé. Mo kí ẹ̀yin bàbá wa, ẹ ṣé pọ̀, ẹ ṣé, ẹ̀yin gan lolóore wa jù lọ́jọ́ òní. Mo wá kí arẹwà obìnrin, àrídùnnú ọmọbìnrin tó fi ń ṣakọ pé wò ó dá tó yàwó mi, arẹwà obìnrin. Mo kíyàwó wa ọjọ́ òní, ojú òní tì í lágbára náà. Mo wá kí my honourable ọ̀gá ọ̀gá abalaye bámbam, bàbá ẹ̀ ní dèrò ẹ̀yìn lágbára Ọlọ́run. Ipò tẹ́ wà yẹn kọ́ lẹ̀ sì ń lọ òkè òkè láàyè yín sì wà lágbára Ọlọ́run lórúkọ Jésù. Mo kí gbogbo àná ta wá bíi báyìí, àti mọ ọjọ́ òní sí ayọ̀, ànírántí ọjọ́ òní kábúsẹ́kún. Nípele ibi tí àgbèdè báyìí ń sìn, gbogbo àwọn nǹkan lóríṣiríṣi ni ó ti wà lẹ̀ pé tá a bá ti ṣe ètò yìí tán, fàájì ló kù tá a máa máa ṣe. Eléyìí lásán náà kàn ṣe ni introduction kákan mọ́ra wá pé àwọn àna wa rèé o, àwọn ọmọ tẹ́lẹ̀ tá a fọmọ fún rèé, òun lélẹ́yìí tá à ń ṣe lọ́wọ́ yìí. Ọpẹ́ pàtàkì lẹ́ǹkan sí i lọ́wọ́ ẹ̀yin bàbá wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe ti mọ̀, ẹ̀fọ́ òdù ni honourable wọn ìṣàìmọ̀ olóko sí yín. Bàbá tí wọ́n jẹ́ ọkọ ọmọ yín nìyí. Ẹ̀rí nǹkan báyìí, ẹ jọ olóríire méjì péré bá mi pàtẹ́wọ́ fún honourable. Ẹni méjì mo béèrè, gbogbo yín lẹ pàtẹ́wọ́, that means gbogbo yín ló lóríire, oríire yóò ní dìbàjẹ́. Ẹ̀hẹ́n. Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó wa tí mò ń sọ, arẹwà obìnrin, ẹ̀rí inú ẹ̀ wò ẹ̀ òótọ́ dẹ̀ ní dádì ẹ fáyìn gan. Ẹ wo, ẹ bá mi pàtẹ́wọ́ fún arẹwà ìyàwó wa náà. Ẹ̀hẹ́n.
Káwọn yẹn bá kóúnjẹ wá, bí mo ṣe wá gbúrò mọ́tò bàbá yìí, inú mi ti dùn pé ẹ̀yin lẹ bá kóúnjẹ yẹn wá o.
Wọ́n ti padà gẹ́ẹ̀tì ẹ̀.
Ẹ wà.
A ti mọ ọkọ ìyàwó, a ti mọ ìyàwó, a ti mọ bàbá ìyàwó, a ti mọ ìyá ìyàwó náà. Mi wàá mọ̀ bóyá àwọn bàbá àbí honourable yá ní gbólóhùn kan àbí méjì láti sọ kó tó nípa tó tún máa tẹ̀síwájú. Ẹ no problem. All right, sir. Hey, Honorable Túndé.
With due respect.
Ẹ̀rí kì í ṣe lẹ́tà ló wà ń bẹ̀ o, gọ́bọ́ yìí ni o. Honorable Túndé, ẹ wo, ẹ bá mi fún Honorable ní àtẹ́wọ́ tó lè bí ọ̀rọ̀ rẹ̀ jù. Látijọ́ tí mo ti máa ń lọ anchor program, mi ò tí ì gba irú iye owó tí Honorable fún mi, mi ìgbàrú ẹ̀rí láyé mi, inú ẹ̀ ló mi ṣe ń dùn. Lágbára Ọlọ́run, ìyàwó wa ọjọ́ òní, ẹ bá mi ṣàmì mi ṣe fẹ́ sọ, wà bí ìbejì, wà bí dòwú àbálàbá, ábíbejì lẹ́ẹ̀kejì, ábídòwú àbálàbá, ábíbejì lẹ́ẹ̀kẹta, ábídòwú àbálàbá.
Ní sí òbí ìtura, ó ń bẹ nínú ọkàn rẹ.
Ah, wo babes, time ti lọ. Ah, wo.
Kí ló ń kan ẹ lójú? Yeah.
Ó kàn ní kí ló ń kọ́ mi lójú. Ah, time ti lọ, time wo la fẹ́ débẹ̀ yìí, ibi tá à ń lọ? Ah.
Ní sùúrù, kò sígbà tá a débẹ̀ tá a bá nǹkan gidi.
Ṣé kí traffic mú wa lọ́nà àbí?
Traffic kò lè fi traffic lé mi jàre, why you dey talk like this?
Ah, okay o.
Who dey there?
Na me o.
You who?
Ah, ah. Abeg.
Ah, aunty, na you. I don't know say na you jare.
How you dey?
I dey okay jare. Abeg, wait, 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 wait. Never go.
Wetin happen?
You get something wey you promise me for morning na.
Ah, shey you no dey forget something?
I no fit forget anything wey be money matter. I no dey forget.
I don hear you. Make I enter, I come find you something.
Na so. Biggest girl of the town.
I will see you later.
I trust you. You no be like them.
Ah, make dem hear.
You no be like them. You different. You sure? You sure well well. Na so something go enter my.
Ah, ọmọ mo bá àwọn tèmi sọ̀rọ̀.
Wow. Ẹ kú ilé o.
Oh.
Àwọn olóde. Àwọn yìí olóde. Lóde dùn. Ah, òde dùn. Ṣẹ́rí, mo ti ń lọ introduction tèmi yàtọ̀. Èmi yí ọ̀rẹ́ wa gan.
Oh,
Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
like seriously?
Ẹ sọ fún mi. Mi kàn lè di wálé ni o. Kó má lọ pè mí látẹ̀nù.
Irọ́ ni o.
Ṣórí, àwọn tí wọn ò sí bẹ́ẹ̀ lọ́jọ́ tèmi, wọ́n ti miss gan. Kódà èmi yí ọ̀rẹ́ wa. Ah.
Bí àwa nìyẹn o.
Àwọn onípatí o. Kí ló ṣẹlẹ̀? Ó ti adé nìyẹn. Ah, mo ti dé o. Nígbà tó ti parí patí nǹkan ṣé mi ní kúrò bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹ má jà parọ́. Ẹ má jẹ́ ká fi iyọ̀ sí èmi yí ọ̀rẹ́ wa gan-an.
Tẹ̀rí MC tó wá síbẹ̀ léèní o. Ká tiẹ̀ yọwọ́ pé chief ti fún lówó tán fi pè síṣẹ́ o. Wow! Kò mú owó lọlé rárá, mú tó 200,000 lọlé. Bẹ́ẹ̀ ni.
200,000. Mo sọ, mo ní kẹjẹ ká lọ sí party ẹ̀yin ara o, torí ó ti fẹ́yàn tó.
Gbẹgbẹgbẹ náà lọ ṣí sàn. If I slap you and you see money na your hand come dey open. Yín o. Láṣẹ yẹ ikú ẹ̀. Take time o. 200,000. Ká máa sá lọ ni.
Wẹ́wẹ́wẹ́ yìí babes. Nǹkan tẹ́mi wà after ni wípé kí Adéníkẹ́ kó ti rí ìdùnnú níbi tó ń lọ. Èmi ò wà after owó honourable, kí ló kàn mí? Ẹ̀yin lè máa sọ pé ẹ kìíní fine, mo bó ní reyọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ẹ ṣé mi ò rówó, ṣé mi ò rẹ́rìn, ẹ fine, máa rẹ́rìn now, but nǹkan tẹ́mi kọ́ wà after ni pé kọ́ ẹ wá ti rí ìdùnnú ní ilé ibi tó ń lọ.
Evangelist, hold on. Hello? If you wan preach, make you go church. When you see money, you no open eye. You come dey talk nonsense.
Ẹ gbẹ́nu sí lọ, mo lè rí owó kí n la ojú lóòótọ́, but tẹ́yìn ò bá support ẹ̀, èmi máa support ẹ̀. Ìdùnnú tẹ̀lé mi wà after.
Oga, na you dey for her shoe, you go do the same thing. No dey talk that kind thing.
Make I no dey talk that kind thing. Okay. Make I no dey talk that kind thing. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Sí obi mo bá lọ. Sí obi mo bá lọ. Ẹni tọ́kàn mi fẹ́ o. Mi wí o. Yé o yé o. Tèmi yé mi.
Darling.
Yes, my darling.
Ẹ pẹ̀lẹ́. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín.
Oh my God.
Mo really appreciate gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi. In fact, gbogbo bí mo ṣe rò pé ẹ kàn fẹ́ jẹ mí kẹ́ gbé mi jù lẹ̀ ni, láì mọ̀ pé ẹ ní plan fífẹ́ sílé fún mi. Ẹ dẹ̀ ṣe tẹ̀ jẹ́ kí ojú tì mí. Ẹ bá mi pe àwọn ọ̀tá mi, bá mi pa wọ́n lẹ́nu mọ́. Ẹ ṣé gan.
Ah, well, glory be to God. Ọlọ́run la máa dúpẹ́ fún. Mo sọ fún ẹ níjọ́sí pé kò sí cause mi láti flatter ẹ. Yes, nígbà tó jẹ́ wípé ìwọ fúnra ẹ, o rí àwọn young ones nílẹ̀ kó tó decide pé mi ló fẹ́ fẹ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi náà tó máa máa sọ nípa ẹ̀. But èmi náà dúpẹ́ lọ́wọ́ ẹ wípé o disappoint me. And I will never, never disappoint you.
Oh, thank you.
Once again, I love you.
I love you too, darling.
Come on.
Yeah, so ṣe máa lọ ṣáwà.
My babe.
Fi wá ro ọwọ́. Bábí mi lérè máa rí wí.
See, babe, no be say I dey think bad for you. But tí bàbá yìí bá lọ kú lórí ẹ̀ ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Nǹkan tèmi ń try láti béèrè nìyẹn, kò sí nǹkan míì. Ah.
A ní ìyẹn náà tún kéré nínú gbogbo nǹkan tá à ń sọ. Ṣé bàbá yẹn lè satisfy ẹ̀ ṣá? Bàbá tó kàn máa ṣe súẹ́súẹ́ tí kò lè tẹ́kànlẹ̀ gangan fún ẹ.
No, babe. Ṣé o mọ nǹkan tí mi kàn fẹ́ sọ ju wípé ṣé lórí bàbá yẹn? Èmi ò wá after owó tán ni o. But satisfaction ẹ̀ òun ló jẹ èmi lógún. Àǹtí honourable bá tún lè tẹ́kànlẹ̀, tó bá lè tẹ́kànlẹ̀, tó máa fi mọ́ ẹ, tó fi ní wò gbogbo mọ́, tó fi ní wò tá mọ́, ìyẹn lèmi wà after o. Ah.
In fact, you disappoint me. You of all people go dey fall in love. Kí ló ń fall in? Kí ló ń jẹ́ love gan pàápàá? Ṣé love wà nù díkò ní tó ló ń fall in love? See, make I advise you, babe. Get correct guy, young fresh blood. Tó máa máa pọ̀ ẹ̀jẹ̀ tútù sí ẹ lára. Tó máa máa glow. Gbogbo ìta máa sọ pé come and buy your glowing cream. Irọ́ ni o. Wá ẹ̀jẹ̀ tútù tó sure tó wà pa, kò ń ṣe àwọn ẹ̀jẹ̀ tútù pé oríṣiríṣi o. Má lọ bí tí ò yẹ kó lọ. Ẹ̀jẹ̀ tó wà òkè. Tó yẹ pé tí wọ́n gan-an tó wà pọ̀ sí ẹ lára, àwọn understand, àwọn mọ̀ pé àánú ẹ̀jẹ̀ gidi leléyìí. Kò yẹ, kò dáa kí bẹ́ẹ̀ gbẹ jù o, wá gbẹ jù kò dáa o.
Ẹyẹ oko mi ò ṣàdédé di ẹyẹ lé. Ó nìkan tí ojú ẹ̀ rí. Èyí náà ṣàmù nǹkan tí mo pass through.
Oh, what I go do? Tell me what I Orí ẹ̀ burú. Nínú gbogbo rọ.
Hey!
The craze.
Folúṣọ́. Hey! Ó Tó tún lọ mu ọtí ẹ̀ yó. Ẹ́ tó dẹ̀ promise mi pé ò ní mọtí mọ́.
Ẹnu sọ́hún jọ, ta ló promise ẹ? Mo sì máa sọ fún ẹ pé mi ò ní bá companion mi ṣe. Ah, o gbádùn ẹ.
Hey, kí ló ń sọ, kí ló ń. Hey. Folúṣọ́ wa yí ẹ lóde. Owó tó ṣe ń ṣe bálabàla, tó ṣe ń ṣe rádaràda.
Èmi?
Ẹ
Èmi Folúṣọ́? Èmi ṣe bálabàla.
Àṣírí ọjà gbà ni ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ, àṣírí ọjà ni ẹ.
Màá ṣú ẹ. Àdúrà ọ̀rọ̀ yẹn ló sọ sẹ́mi nìkan. Just one person with all those words. Súnmọ́ bí.
Láti wá ṣe kí ni?
Súnmọ́ bí jàre. Èmi ni mò ń ṣe bálabàla.
Fi mí lẹ̀ jọ.
Èmi mò ń ṣe bálabàla.
Folúṣọ́! Folúṣọ́ lẹ́jọ̀! Jọ́tọ̀ ìtọ́ lọ! Folúṣọ́!
Èmi mò ń ṣe bálabàla.
Folúṣọ́!
Èmi mò ń ṣe bálabàla.
Folúṣọ́! Folúṣọ́ jọ́tọ̀ ìtọ́ lọ!
Èmi mò ń ṣe bálabàla.
Folúṣọ́! Folúṣọ́!
Èmi mò ń ṣe bálabàla.
Folúṣọ́! Jọ ò ṣe bálabàla, má bínú jọ, má bínú torí tó lọ jọ.
Ah, mo dáràn.
Ah, Folúṣọ́, kò yẹ kó máa rí báyìí lọ, Folúṣọ́.
What? Kí ló ṣe?
Kí ni mo ṣe?
Wàá fún mi lóúnjẹ.
Mi ò ní ṣe mọ́, I'm sorry.
Mi ò ṣe mọ́. Fi mí lẹ̀, mi ò ṣe mọ́.
Báwo lè máa ló ṣe mọ́? Mo máa kú ni tó bá fi mí sílẹ̀, don't do that.
Ìwọ máa kú. Mo mọ̀ pé tí máa fi ẹ̀lẹ̀ ó máa kú ló lọ́ mọ ọtí. Tó bá sọ pé ò lè stop ọtí, èmi náà mo ò lè cope. Ó máa máa nà mí gbogbo ìgbà, ó sọ mí di punching bag.
Okay, I'm deeply sorry. Irú ò ní ṣẹlẹ̀ mọ́. Iṣẹ́ èṣù ni, it's the devil's work.
Iṣẹ́ èṣù ni. Ẹ máa máa parọ́ mọ́ èṣù rẹ̀ every time. Ẹ máa ṣe èṣù tán, ẹ máa wá sọ pé èṣù ń ṣe yín. I'm done. Ó ṣe mọ́.
Okay, I promise you. Tí mo bá tún dárú ẹ̀ láṣà, just go and never come back to me. Please. Just give me a last chance.
Last chance. Promise me ò ní fọwọ́ kàn mí mọ́. Mo ń ṣe mí ṣe mo lára àyà, ó ṣàrí bí mo yẹ rí. Mo lára àyà.
I won't.
Ní ṣe máa ṣe ní ẹbí ẹni tó wà kiri tó bá tuntun mọ tí ń sùn tó máa nà yàn.
I won't.
Sweetie. Oh, bí mo wá fi kí nìyí sí. Sweetie. Mo gbàgbé nǹkan mo ṣe padà wálé náà. Ìwọ ọjà. Sweetie. Sweetie. Ìwọ ọjà má mọ nǹkan jù. Folúṣọ́! Kọ́yìnsọ́lá! Folúṣọ́! Tó tí ń bá wọlé, ẹ máa ti báyé jẹ́ o. Folúṣọ́, why? Why? You guys know what I went through with Folúṣọ́. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ Odis ni mo máa ti rí fọkànbalẹ̀. Mo fẹ́ kẹ́ máa gbàdúrà fún mi. Kí bẹ́ẹ̀ jẹ́ dùnú fún mi di ọjọ́ alẹ́. Ẹ jọ̀ọ́, àbí kí lájọ́ rẹ̀ fún? Tó bá ti dáa fún mi, ó ti dáa fún ẹ̀yin náà ni.
Tó tọ́ ni gbogbo nǹkan tó sọ. But we are only concerned about your happiness now.
That is just it.
Ah, lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe bẹ̀ nírọ̀rùn fún ẹ. Lórí àdúrà tèmi fọ́lọ́run ẹ̀ ní wípé o ò ní mọ̀lẹ́ra níbẹ̀. Ṣùgbọ́n àgbọn wá fẹ́ sọ ọkọ fún ẹ. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Máa ní lọ́pọ̀ ẹ̀ wípé o ò kì í ṣe ara wa mọ́. Àlá kì í ṣe ọ̀rẹ́ ẹ o. Bọ́ pé gbogbo bá ṣe máa ń ṣe àwọn ẹ̀gbá jáde lọ klọ́ọ̀bù gbé bàbá láyé kò sí gbogbo yẹn mọ́. Orí bẹ́ẹ̀ kó tó sọ pé bẹ́ẹ̀ ló fẹ́ lọ. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó jẹ́ ìjókòó ayọ̀ fún ẹ.
Àmín o.
Baby,
Oh, thank you, bye.
ṣé o enjoy
Thank you so much.
Baby, máa join yín ta.
No, baby. Níbi tó ń sá lọ, join me níbi kájọ máa ṣeré náà.
Mo ń ṣèkọ́ lọ́wọ́ ní kitchen and moreover, mo ń wo game lọ́wọ́ now, so enjoy game ẹ̀.
No, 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 no. Game tí mò ń wò matter o. Kò lè disturb àbíyàsí mi àti ẹ̀. No, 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 no. Kò jọra wọn.
Baby, I'll join you later, okay? Mo ń bọ̀.
Darling, please come, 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 come.
Yeah, I'm coming.
Come over, my darling.
What again now?
Won't you give me that?
Oh, sorry. Mwah. You're so sweet.
No. Love you, baby.
Yeah, I love you too, baby.
Yeah. Hey, baby, sweetheart.
Darling.
How are you?
Welcome. Sure, okay.
How you doing?
I'm fine.
Yeah. Àwọn shopping tó ní lọ́bẹ̀ ṣe mo bí ṣe wá ẹ̀.
Oh, wow. This is sexy. Ah, báwo lẹ ṣe mọ spec mi?
Oh, very good. Of course, if you trust me.
Oh, you darling. Thank you.
Yes, my darling. My darling. Ṣé o check àwọn tó kù o?
Okay, okay. Ah, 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 ah. This is so beautiful.
Are you sure?
I like it.
Or are you flattering me?
Ah, baby, I like it. Hey, darling.
Mo get it.
I get it, as in.
Oh, that's my baby.
You're so good.
That's my baby.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Very good, very good. But o ti ṣe mí right now.
Ah, kí ni mo ṣe?
Good. How many times ma sọ fún ẹ pé you should stop calling me daddy, daddy? For how long? You see, àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá wọ́n níyàwó tó bá ti ń pe ọkọ ẹ̀ ní bàbá wọn náà láṣejù ni. Bàbá, daddy, uncle. For what? Nígbà tí a ṣe ń flatter ara wa ni. Don't you get?
Ẹ má bínú, ẹ má bínú. Ah, sorry.
Oh.
Má bínú, baby.
Good. Ní kàtí ẹ̀gbà pé nígbà tí a ṣe ń friend ara wa níta, yes, agreed.
Okay.
But nísìnyí mo ti fẹ́ sílé, call me my name.
Má just, ẹ má worry.
Ah, ọ̀tún ni ẹ má worry.
Ah, sorry. Má worry.
That's good.
Oúnjẹ ti ready. Ṣé kí n bá yín set table?
Ká lọ kó wa lọ check lé nítorí èmi náà fẹ́ rí bó ṣe fit ẹ.
Okay, baby.
Jẹ́ kí n confirm ẹ.
Ah, mà ṣe o. Mo fi ọwọ́ ara mi tìrí ayé mi jáde. Mo wá joyè adìyẹ tó domi tó yẹ kó mu dànù tó wá fẹsẹ̀ tán. Ṣé ìran ẹgbẹ́ kàngàrí ni? Ṣé ìran ẹgbẹ́ kàngàrí ni? Ah, mo mà ṣera mi o. Ọláníkẹ́, àwọn tó dúró tì mí, tí ò yọ mí lẹ́nu, ó fìfẹ́ hàn mí débi gẹ́. Mo mọ̀ wípé ọkàn ẹ̀ ò sí níbi tó wà yẹn. Èmi ni mo tì ẹ́ lọ. Èmi ni mo gbóúnjẹ àárọ̀ mi fólógbò jẹ. Ah, gosh, I'm so foolish. I'm an ingrate. Ah, Folusho, you're so irresponsible. Ah.
Ṣé má bínú. I'm really very sorry about everything. But mo mọ̀ pé kò ń ṣẹjú ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé kò mú ẹ látọkùn ẹ pé kò lọ fẹ́ bàbá àgbàlagbà. And I'm very sorry about it. Trust me, I am back here for good. Just let's start it all over again.
Mi ò bínú o. Kí ni mo fẹ́ bínú fún? Because ìwọ ló ti mí lọ síbi orí rẹ̀ mi. Yeah.
O ní láti parọ́ Fèmí, òkú kì í farapamọ́ fún mi tó máa sin. Kò sóríire kankan bí tó wà yẹn. Oríire wo ló wà lára bàbá àgbàlagbà lẹ́yìn kó fẹ́ fún ẹ lówó? Kò lè mì ẹ́ bí mo ṣe máa mì ẹ́. Ó ní nǹkan tí mo máa ṣe fún ẹ tó máa pariwo unnecessarily. Bàbá yẹn ò lè ṣe gbogbo nǹkan tí mo máa ṣe fún ẹ. See, the truth about it is, mo mọ̀ pé inú ẹ ò dùn bí tó wà, fine. Owó ni bàbá yẹn ní àbí torí owó ló ṣe lọ síbẹ̀. Ní ká gba gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀. Àwa dẹ̀ máa fi set ara wa up. Tá bá dẹ̀ ti rí pa ti wà òkè dojú ẹ̀, á dẹ̀ ti bàbá yẹn dànù kó máa bá tiẹ̀ lọ.
Ìwọ ló ní tèmi, ẹni tọkàn mi fẹ́, Látọjọ́ tó ti pẹ́. Ìwọ ló ní tèmi, ẹni tọkàn mi fẹ́ látọjọ́ tó ti pẹ́. Jọ̀wọ́ o, jẹ́ jọ̀wọ́ títí ayé. Láíláí, láíláí, oh, láíláí, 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 láíláí. Ìwọ ló ní tèmi, ẹni tọkàn mi fẹ́ látọjọ́ tó ti pẹ́.
Darling, ẹ kúlé. Ẹ wò tó tí mo lè ṣe sáré lọ sọ́jà o. Mo lọ get nǹkan tí mo fẹ́ bá yín ṣe.
Ìwọ ló ní tèmi, ẹni tọkàn mi fẹ́ látọjọ́ tó ti
Ẹ má bínú. Mo pé bí màá ti máa pa yín o. Ẹ má bínú. Ẹ wò favourite mo lọ bá yín get. Má bá yín sáré sí ń sin ṣẹ́gbọ́.
Ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá. Hello, hello, inspector.
Ọwọ́ ẹ̀ lórí ẹ̀ tó kí lọ́sẹ̀ rẹ̀ tó lọ sórí ẹ̀.
Èmi kọ́ ni mo pa, èmi kọ́ ni mo pa. Ọkọ mi ni mi ò lè pọ̀ ọkọ rẹ̀ bá mi jì. Dúró dọ́là. Dúró dọ́là.
Tó bá tún sọ̀rọ̀ má bìbọn fọ́ orí ẹ̀ yẹn.
Èmi kọ́ ni mo pa, mi ò lè pọ̀ ọkọ mi. Ẹ bá mi jì. Dúró dọ́là.
Ló ní tèmi, ẹni tọkàn
Ẹ bá mi jì.
Hello?
mi fẹ́ látọjọ́ tó ti pẹ́.
Hello? Yeah, please, number 14, Ojúlówó Street.
Ìwọ ló ní tèmi, ẹni tọkàn mi fẹ́ látọjọ́ tó ti pẹ́. Jọ̀wọ́ o, jẹ́ jọ̀wọ́ títí ayé. Láíláí, láíláí, oh, láíláí, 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 láíláí. Ìwọ ló ní tèmi, ẹni tọkàn mi fẹ́ látọjọ́ tó ti pẹ́. Ìwọ ló ní tèmi, ẹni tọkàn mi fẹ́ látọjọ́ tó ti pẹ́. Na you I be call, na you dey my mind, 'cause you dey give me rest of mind. So I no go mind wetin dem dey talk o, ohun tó bá wẹ̀ lẹ́nu ni yóò fẹ́nu ẹ̀ sọ o. Na you I go love o. Peace dey reign for your house yo. I'm ready to stay, even in the rain o. Hey, yeah. Ẹ̀yin onísọkúsọ ẹ lọ dákẹ́ torí mo ti rí fẹ́ ọkàn mi.
Wò ó, ara tèmi ń sọ fún yín nù pé iwájú ni kẹ́ ẹ fàbámọ̀ sí, kábàámọ̀ má ṣe gbẹ̀yìn ọ̀rọ̀, sábàámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ìfẹ́ wa ń dùn ní.
Níjọ́ bọ̀dá wa ń ṣe márẹ́jì pẹ̀lú ọmọbìnrin níkẹyìí tí gbogbo yín yọ̀ tẹ́ ń fò ṣe tẹ́ ń bẹjọ lórí ẹbí.
Ìwọ ló ní tèmi, ẹni tọkàn mi fẹ́ látọjọ́ tó ti
Mo sọ fún yín, mo sọ, mo ní ọmọbìnrin tí wọ́n bá ṣe márẹ́jì, poison woman ni, poison woman ni ìlódé lẹ́yìn ní wò bí àwọn ológbòǹjọ náà wọ́n wọ sọ funfun fún ojú rí ọ̀wálẹ̀ kankan mọ́ ní ìjọba ẹ̀kí ọba tí a jẹ́ nu lé iná rẹ̀ lódélẹ̀ yìí o, lódélẹ̀ yìí o. Ọjẹ́ ya yọkú ò lọ́wọ́ kó kàn mọ́ wàá gba aago ẹ̀ lọ́wọ́ rẹ̀.
Dákẹ́ ẹkún jàre. Ẹkún wo, ẹkún wo? Ẹ̀gbọ́n kan ń wá ẹkún mu bí ẹni wà gàrí mu. Ṣé ẹkún ló kàn ni? Ẹni tó kú ti kú. Nítorí ẹ̀ka ṣe ń sìn ká arrange bá a ṣe máa pe àwọn ọmọ yẹn láti òkè òkun tó máa wálé.
Ẹ̀yin o,
Torí àwa la kù ní bàbá fún wọn tẹ́ ẹ̀ bá mọ̀.
àwa
So ẹ bẹ́ẹ̀ ni, kì í sọ̀rọ̀ ẹkún. Gbogbo ẹkún tó ń sun yìí kò ní mínì sí mi o.
bọ̀dá bọ̀dá, ẹjọ́ sunkún, ẹjọ́ sunkún. Bí ṣe ń sunkún nǹkan kò pilẹ̀ yọ mi lójú. Bẹ́ẹ̀ yàrá sì ń sunkún àsunrun tí ò yọ mi lójú, nǹkan burúkú ní máa fà, a máa fa heart attack.
Kí ló gbé? Theatre attack.
Ẹ theatre attack.
Theatre attack kọ́, comedy attack.
Ẹ ti ní attack nù.
Nǹkan tó o bá mọ̀ má máa sọ, heart attack náà ń pè.
Ẹ inú ọmọ jẹrà.
Ọ̀gbẹ́ni, Ọ̀gbẹ́ni, tó àwọn kò fẹ́ sunkún, tí wàá kọ́kọ́ lọ ilé ọ̀dọ̀ ẹ̀ kó lọ sún dáadáa, kó ṣe padà àbí ká jọ wá plan nǹkan tá a fẹ́ plan lórí ìrí ẹkún egbére tó ń sun.
Sunkún. Sunkún. Sunkún.
Kò ní mí nì sẹ́mi o, kò ní mí nì sẹ́mi rárá.
Ah!
Ẹkún tẹ̀ ń sun yìí disturb mi. Ìwọ gan, ìwọ náà o tún o ní kó máa sunkún. Mélòó ni ìwọ sun?
Ètò mi, ẹgbẹ́ tí mo wọ̀ ní ọgbọ́n mi kí n máa là lójú.
Irú ẹgbẹ́ wo?
Ẹgbẹ́ mọ́sànkún máa là mí lójú.
Ṣó o ṣoògùn owó ni àbí wọ́n ní ilé ọ̀rọ̀?
Mi ò sunkún, mi ò sògùn owó, mọ́sànkún bá mi o.
Ọ̀gbẹ́ni, ṣé kí n dìde fún ẹ?
Àkọ́ á ní ìsunkún bọ̀dà.
Mi ìrísí gbogbo jájà ti yí o.
Yóò sunkún bọ̀dà, gbogbo tí ń bẹ lára rẹ̀ látòkèdè lẹ̀, bọ̀dà lọ́ra fún un. Bọ̀dà lọ́ra fún un.
Mi ò mọ máa sọ.
Ẹ wo, ẹjẹ́ ń sọ kankan kan fún yín. Ọmọbìnrin ẹlẹ́sìn ò ní lọ láì jìyà o. Níkẹ́ gbọ́dọ̀ jìyà. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lu ẹ̀wọ̀n, kọ́ lu ẹ̀wọ̀n Potogí, ẹ̀wọ̀n ẹ̀yìn omi, ẹ̀wọ̀n wo ló tún mọ́ burú jù?
Jẹ́ ń sọ nǹkan fún ẹ. Gbogbo ètò ń ṣe yẹn, òun kàn ń làágùn, òun ń dààmú ara ẹni. Lọ́dọ̀ tèmi o, bó ṣe wà yẹn kò lè bọ́ nú ẹ̀.
Àmì àṣẹ, àmì àṣẹ.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ wo irú ilé jìnrìnjìnrìn kẹ́yìn ọkọ̀rú ilé lẹ́kọ́ sí àkú. Bí ó gbẹ́sẹ̀ mi mọ kọ́rú ilé ìní tí ń bá ikú tí wọ́n fẹ́ rù mẹ́bọ́ ọ̀tá mẹ́ ń wọ́n dànù. Ilé tí ń retí jẹ́ nǹkan kan, ẹ wo rinovate. Ẹ wò bó ṣe lé lọ́tún lọ́sìkò yìí àgbàdo ọmọ ọ̀dà.
Ṣé lèyẹn ló ń dùn ẹ, ló ń dùn yín sí? Ṣé property ló ń dùn yín sí?
Irọ́, ẹ̀mí náà tó ẹ̀mí náà tó ń dùn mí.
Àti ọ̀rọ̀ yín ò yé mi mọ́ o.
Kí ló wí? Èmi ọlọ́kọ̀ òkú, mi ọlọ́kọ̀ òkú tó kú àwọn ìbéèrè kọ́kọ́rọ́ lórí rìn. Ìlọ.
Yes, sir. Yes, sir. All right, sir. Máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Thank you, sir. Yeah. Guys,
Yes, sir.
file Honorable Onibenson here. I want you guys to go and work on it.
Okay, sir.
Kẹ́dẹ̀ fún mi ní feedback as soon as possible.
All right, sir.
Okay?
Yes, sir.
You're dismissed.
Yes.
Màmá Níkẹ́, Màmá Níkẹ́.
Wọ́n wá bí.
Ah. Ya Níkẹ́.
Sá.
Síbí bẹ́ẹ̀ náà ló tó wà tó ń sunkún, tó ń ronú ni? Gbọ́ná, ìrònú tó ń rò yìí, kí ni nǹkan tó fẹ́ ṣe fún wa gan-an? Sẹ́nu lọ fẹ́ máa rò ní àbí ká ro ọpọlọ wa bọ́mọ yóò ṣe jáde nínú ọ̀fìn tó wà? Nítorí pé mo mọ̀ yìí pé ní agbára Ọlọ́run, gbogbo ẹni tó darú eléyìí tó dá sí mi lágbádá, Ọlọ́run lọ́jọ́ òní yóò sọ Olúwa rẹ̀ sí ìgbèkùn ayé.
Àmín.
Gbogbo ẹrù burúkú tí wọ́n ń dìde ọmọ mi lórí yóò padà sórí wọn. Ó fi ara rẹ̀ balẹ̀, jẹ́ ká ro ọpọlọ wa, ká fi òkè, ká fi kéjì, ká mọ ibi tá a máa gbà, ká mọ ibi tá a máa yà sí, tọmọ yẹn fi máa jáde kó níbi tó wà. Èyí ò ní kó jẹ́ ká ṣe báyìí. So ti gbọ́, ìyá mi?
Mo ti gbọ́.
Má ronú, so ti gbọ́. So jẹ́ àlọ́, jẹ́ àwọlé wọlé tó gbọ́ ọ̀kárí. Sòtọ́rọ̀ bá dà báyìí, ọgbọ́n ló kù, ìrònú bí gbogbo nǹkan ṣe dá lọ́yẹ ká máa rò.
It saddens my heart láti rí irú ìwọ ọmọ kékeré báyìí,
Ó tẹ́ mi ó bá mi lẹ́jẹ̀ mu.
pretty young girl, kó máa wà nínú situation báyìí.
Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu.
Ìbá dẹ̀ dà kó jẹ́wọ́ fáwa
Òkèlè gbígbẹ pẹ̀lú ìfọkànbalẹ̀. Ó sàn ju ká máa fi tan ewúrẹ́ jọkà nínú ìyà.
pé bó ṣe ṣẹlẹ̀ rèé o. Tó bá jẹ́wọ́, ó máa aid investigation wa.
Iyeyé, ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu.
Then àwa á tiẹ̀ mọ bá ṣe máa gbé síwájú adájọ́, wọ́n á dẹ̀ mọ bó ṣe máa lenient pẹ̀lú case ẹ̀.
Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn nínú ilé mi.
I'm just a victim of destiny.
Ah, ó sàn ju kí n máa fi tan ewúrẹ́ jọkà nínú ìyà ẹ̀kú òṣì.
Mo nífẹ̀ẹ́ honorable bí obìnrin ṣe máa ń nífẹ̀ẹ́ ọkùnrin. Ṣùgbọ́n nígbà tí mo wọlé honorable tán.
Ẹ lọ gbẹ́nu dákẹ́. Bẹ́ẹ̀ bí mi lè máa rí wí, bẹ́ẹ̀ bí mi lè máa rí sọ. Ohun tí mo fi rí lọ́bẹ̀ tí mo fi wá ru ọwọ́, ó tẹ́ mi lọ́rùn o.
Darling, welcome.
Ẹ̀yin alárò, ẹ lọ gbẹ́nu dákẹ́.
What's wrong?
Kí ni mo tún ṣe fún yín? Kí ni mo ṣe?
Ẹ̀yin èkélé,
Are you asking me?
Yes, no, nǹkan tí mo ṣe.
ẹ lọ gbẹ́nu dákẹ́.
So, o ò lè bí rẹ léèrè.
Ó tẹ́ mi
Useless thing.
Ah, useless thing. Èmi lọkọ mi fi ń wé thing. Ah, bẹ̀rẹ̀.
Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu.
Túgbèsè ẹ̀dẹ̀.
Ó tẹ́ mi
Darling.
Ó bá mi lẹ́jẹ̀ mu, òkèlè gbígbẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ó sàn ju ká máa fi tan ewúrẹ́ jọkà nínú ìyà. Yèyéyé, ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu.
Darling,
Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn.
Níkẹ́. Níkẹ́.
darling, ṣé ẹ̀ ń jẹ oúnjẹ yín?
Mi ò enjoy ẹ̀ rárá, mo hate ẹ̀. Mi ò like ẹ̀. Irú oúnjẹ kóúnjẹ wo ló ṣe yìí?
Kò sí nǹkan tó ṣe ọbẹ̀ yìí dùn.
Kò sí ohun tó ṣe. Kò sí ọbẹ̀ yìí ọjà ọbẹ̀ tó báyìí. Ó dẹ̀ ní kò sí ohun tó ṣe.
Darling, yóò lè jẹ ọbẹ̀. Èmi ni mo ṣe, mo taste ẹ̀ nígbà tí mo.
Ok, taste ẹ̀ lẹ́ǹkan sí. Kò sí ohun tó ṣe kí ni?
Ọbẹ̀ yìí dùn. Abẹ́nu yín ni.
You must be very stupid. Ọbẹ̀ wo ló dùn?
Kò sí nǹkan tó ṣe ọbẹ̀ yìí.
Ọbẹ̀ tí yóò já tó báyìí. Oh! Wọ́n ló ní bàá. Ṣé o fẹ́ kí n ní high blood pressure ni? O fẹ́ pa mí ní or what?
Ẹ má bínú.
Èmi ló ń bẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kà. Èmi ni ẹ má bínú, ẹ ṣáà má bínú. Ló ń mọ́ lójú.
Mi mọ yín lójú.
Ó dà ń kórìí ẹ̀ ó tẹ. Ah! Ṣé ọmọ tó dà? Ọmọ tó dà láàbù ni? What's wrong with you?
Kí ni mo ṣe? Kí ló lè tó yìí?
Tó bá tó repeat ẹ̀.
Kò dé yẹ kó rí báyìí.
Ilé agajù ẹ lọ. Idiot.
Mo lọ. Ọbẹ̀ tí mo ṣe fún alára mi tí mo tẹ̀ sí òní yọ. Kí ni mo ṣe fún ọmọkùnrin yìí tó wá dọ̀bẹ̀ sí mi lára?
Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu.
Honorable, kí ni mo ṣe?
Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu.
Kí ni mo ṣe fún yín tẹ́ fi change sí mi?
Òkèlè gbígbẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ó sàn ju ká máa fi tan ewúrẹ́ jọkà nínú ìyà.
Kí ni màá ṣe tó bá fẹ́ fi ilé ayé sùn mí?
Yèyéyé, ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu.
Ta lẹ fẹ́ kí lọ́rọ̀ tèmi fún?
Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu.
Tí ò ní fi mí ṣẹ̀sín. Màá wá ní orọmọdé ẹgbẹ́ ńlẹ̀ kò fẹ́.
Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn nínú ilé mi.
Àgbàlagbà ló wá fẹ́.
Ó sàn ju kí n máa fi tan ewúrẹ́ jọkà nínú ìyà.
Láti ìgbà tẹ́ ti ń fẹ́ mi,
Ẹ̀kú òṣì, ẹ lọ gbẹ́nu dákẹ́.
ẹ̀ṣẹ́ rẹ lómi mọ́ mi.
Bẹ́ẹ̀ bí mi lè máa rí wí, bẹ́ẹ̀ bí mi lè máa rí sọ.
Wow!
Ohun tí mo rí lọ́bẹ̀
What are you trying to do?
ó tẹ́ mi lọ́rùn o.
Trying to touch my leg?
Ẹ̀yin aláròkiri ẹ lọ gbẹ́nu dákẹ́.
Or what? Ah! My God.
Ẹ̀yin èkéde, ẹ lọ gbẹ́nu dákẹ́.
So, listen and listen carefully.
Ó tẹ́ mi lọ́rùn,
Don't you ever touch my legs anymore. You see, sórí pé mò ń wò ẹ́, mi ò tí ready, mi ò dẹ̀ tí ráyè tiẹ̀. Tí n bá ṣetán tí mo ráyè tiẹ̀, I repeat, tí n bá ráyè tiẹ̀, eléyìí ò ní gbẹ̀mí àtiẹ̀. And tó bá dé àmì tó touch me again, also.
Oh, no.
ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu. Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu. Òkèlè gbígbẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ó sàn ju ká máa fi tan ewúrẹ́ jọkà nínú ìyà. Yèyéyé, ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu. Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn nínú ilé Ó sàn ju kí n máa fi tan ewúrẹ́ jọkà nínú ìyà ẹ̀kú òṣì. Ẹ lọ gbẹ́nu dákẹ́. Bẹ́ẹ̀ bí mi lè máa rí wí, bẹ́ẹ̀ bí mi lè máa rí sọ. Ohun tí mo fi rí lọ́bẹ̀ tí mo fi wá ru ọwọ́, ó tẹ́ mi lọ́rùn o. Ẹ̀yin aláròkiri ẹ lọ gbẹ́nu dákẹ́.
Yes.
Put off your dress.
Ah, Honorable, mo ṣáà sọ fún yín lẹ́ẹ̀kan pé ó rẹ̀ mí. Mo fẹ́ sùn. Ah, ó rẹ̀ mí jàre.
Nike, put off your dress.
Honorable, wà considerate now. Mo sọ pé ó rẹ̀ mí. Ah.
Can you imagine? Look at what you're talking about. Ore. For your husband. Or what?
You understand now. Mo ṣáà ṣàlàyé fún yín pé mo ó rẹ̀ mí.
Understand what? Mo ní mo need ẹ, òun sọ fún mi pé ó rẹ̀ ẹ́. Ó yẹ kó rí pé kò make sense. Because at every given time tí n bá need ẹ, ló yẹ kó wà nílé fún mi. Ó ní láti sọ fún mi or else àfi tí nǹkan mi bá ti wà ń bẹ̀.
Honorable, kò yẹ ká ṣe báyìí. Tó bá ti dọ̀la, mo má ti wà okay. Honorable. Ah, Honorable, kí lè ń try? Ah, Honorable, ẹ stop. Ah, ah. Yeah! Yeah! Honorable, stop now, Honorable. Ah. Ìṣòro má bínú, mo ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó sọ̀rọ̀. Next time, next time, ìtì bá ní o ṣe ló bá ṣe, ìtì bá wí ni kò máa gbọ́, màá sáré sùn.
Ẹjọ́ tó lọ́wọ́ mo ní ṣe Mo ní ṣe bẹ́ẹ̀.
O lè sálọ mọ́. Stand up, stand up, stand up. Mo náà lè sálọ mọ́. No, màá sáré sùn náà. Ẹ́.
Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu. Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu. Òkèlè gbígbẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ó sàn ju ká máa fi tan ewúrẹ́ jọkà nínú ìyà. Yèyéyé, ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu. Ó tẹ́ mi lọ́rùn, ó bá mi lẹ́jẹ̀ mu. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn nínú ilé mi. Ó sàn ju kí n máa fi tan ewúrẹ́ jọkà nínú ìyà. Ẹ̀kú òṣì, ẹ lọ gbẹ́nu dákẹ́. Bẹ́ẹ̀ bí mi lè máa rí wí, bẹ́ẹ̀ bí mi lè máa.
Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Nítorí bí Ọlọ́run ṣe maltreat ẹ. That was the reason you killed him. You killed him in a cold blood. Apààyàn ni ẹ. Why crocodile tears? Wẹ̀kú tó ń sùn. It is obvious pé ìwọ ló pa, ìwọ ló pọ́ Honorable.
Ṣé gbọ̀ngàn tí mò ń sọ ni? A ní mi ò lè pọkọ mi, kí ni mo fẹ́ pa fún?
Tó bá fi pé ìyẹn máa a lè ṣe yẹn, tá a bá máa parí gbogbo ẹ̀, tá a máa back ẹ̀ up pátápátá. Ẹ ká kúkú pa. Ká mú kúrò lọ́nà, ká lè máa bálẹ̀ ayé wa láti will everything fún ẹ. By then gbogbo ogun kan máa di tiwa ní automatically. We are big, we are good.
Ẹ́ kí n pọkọ mi torí ìwé èèyàn játijàti yìí, ìwé ẹni àìjírí ẹni àìjíkò yìí, kí n pa ọkọ mi. Tó bá yẹ pé torí ọ̀rọ̀ rádaràda, ọ̀rọ̀ rírun, ọ̀rọ̀ orí burúkú tó pè mí fún lélẹ̀, ọ̀rẹ́ máa wá síbi báyìí wá báyìí. Mo rò bóyá kò sí change ni, so ṣe ló tún grow worse sí. Folúṣọ kẹ́mi pọkọ ti tèmi. Orí tó ṣe ló tún fa sìgá. Olórí burúkú ẹni àìjírí ẹni àìjíkò, èèyàn játijàti oníranì. Mo
Ọkọ mi, mi ò lè pa.
Pẹ̀lú gbogbo ẹjọ́ tó ti rò fún wa yìí, tó ń jẹ́ kó máa yé wa yìí, honourable mu drugs, wọ́n máa maltreat ẹ̀, wọ́n dẹ̀ ń fipá bá ẹ lò pọ̀, wọ́n tún máa ń nà ẹ́. Ok, ó wá bí ẹ nínú, ó wá ó ṣèṣì pa wọ́n, right? Ó ṣèṣì ní mistake ni, ó mọ̀ọ́mọ̀.
Mi ò lè pa honorable. Mi ò lè pa.
Apààyàn ni ẹ.
Ó ṣàpàyàn, mi ò lè pa honorable. Mi ò lè pa honorable. Ọlọ́run nìkan ló rí mi, mi ò lè pa.
Ó ṣèṣì ni.
Rárá o, mi ò lè pa. Mi kọ́ ni mo pa.
Come in, the door is open.
Ẹ káàsán.
Hi.
Ẹ káàsán.
Yeah, sure. How are you, sir?
I'm fine, thank you, sir.
Good.
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn ni Mr. Folúṣọ́ Ládẹ́rìn?
My humble self.
I'm Detective Martins.
And I am Detective Smith.
Ẹ jọ̀ọ́, a fẹ́ rí yín lágọ̀ọ́ wa ni, sir.
Why?
Tí ẹ bá dé àgọ́ wa, a máa sọ ìdí pàtó tá a ṣe fẹ́ rí yín bẹ̀. Please, let's go. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ.
Okay, yes.
Tí o bá try any rubbish, máa fìbọn fọ́ orí ẹ̀.
A better kẹ́ cooperate pẹ̀lú wa.
Doctor.
Yes.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa, irú àkíyèsí wo lẹ ṣe lórí honourable?
Irú àkíyèsí báwo?
Ìwádìí jẹ́ kó yé wa pé egbògi olóró ni honourable máa fi ń gbéra sọ, òun dẹ̀ ni wọ́n fi ń ṣe oògùn àtúrà. Ṣé bó ṣe rí nìyẹn?
Lóòótọ́ ni, honourable mu oògùn olóró.
Ok, egbògi olóró tá à ń sọ̀rọ̀ nípa èyí, tí honourable bá ti mú, irú ìṣesí wo ló máa ń ṣe? Mo mí irú ìwà wo ló máa ń wù ní àkókò tí wọ́n bá ti lóru egbògi tá à ń sọ yìí?
Oh, thank you very much. Ṣé rí egbògi olóró tí honourable mu, ọ̀pọ̀ ìgbà tó bá ti mú ló máa ń misbehave, ó máa ń ṣèwà léyìí tó yẹ pé ọ̀pọ̀ ìgbà náà máa na ìyàwó wọn, tí àwọn wọn máa faint, tàbí pé kí wọ́n fi tipátipá, just to make love to her if she's not willing, when she's not willing.
Ẹ ṣé gan, doctor.
You're welcome.
Ìgbà tẹ́yìn wá find out pé honourable ń mu oògùn olóró, ẹ jọ̀ọ́, ìgbésẹ̀ wo gangan lẹ gbé láti fi jẹ́ pé wọ́n dẹ́kun ìwà yìí?
Lẹ́yìn ìgbà tí mo ti pè wọ́n, tó dẹ̀ jẹ́ pé wọ́n ò gbọ́ sí mi lẹ́nu, kò sí nǹkan tí mo lè ṣe.
Ẹ ti advice honourable fúnra wọn, then ẹ ti advice àwọn family members wọn náà.
Yes.
Doctor, ǹjẹ́ ẹ̀yin fi tó àwọn ọlọ́pàá létí?
Detective, Sherry, it's not part of our job láti pé bóyá tí patient bá ń ṣe nǹkan tá a rí pé ó lòdì sí òfin àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé ká pe ọlọ́pàá nígbà tí ò ṣe pé armed robber ṣe mọ̀. We used to have a secret between us and our patients, so it's not my duty to call police àbí pé kí lọ ṣe mọ̀.
Ìyẹn tí a lè sọ wípé having confidence in your doctor as a patient.
Yes.
Okay, so àárín doctor àti patient nìyẹn wà.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ o lè sọ fún mi pàtó irú èèyàn tí Adéníkẹ́ jẹ́?
Ọ̀rẹ́ àti ilẹ̀ mi ni, ọ̀rẹ́ tipẹ́tipẹ́ mi ni, kò jẹ́ kí n ṣe oníwàhálà kan ṣe oníjàgídíjàgan.
Oníwà tútù ni Níkẹ́. She's very loving person. Ó dẹ̀ wà very kind-hearted. And a pleasant girl too. Kò ever complain fún mi rí. In fact, mo máa ń fi tiẹ̀ tọrọ pé kí Ọlọ́run ṣerú ọkọ tiẹ̀ fún mi.
Okay. Lẹ́nu ìgbà tí Adéníkẹ́ àti Honourable tán di lọ́kọláya, Ǹjẹ́ ó ever pe àkíyèsí ẹ̀ sí wípé irú ìwà bákan bákan ló wà lọ́wọ́ Honorable?
Kò ever sọ anything negative nípa wọn fún mi rí. All I know is they were happily married.
Without Nike saying a word, from your own observation, ṣó rò pé ó rí ìdùnnú nínú ilé ẹ̀?
Detective, ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni? Tí kò bá rí dùn níbẹ̀, báwo ni èmi ṣe máa fi irú tiẹ̀ máa tọrọ? Àbí?
I don't think so. But nígbà tí mo bí, kò open up fún mi. Àmọ́ láì sọ̀rọ̀ ẹ̀, I knew she was not happy.
Miss Sophie, ẹ jọ̀ọ́, kí ni ẹ lè sọ fún wa nípa ọ̀rẹ́ yín Adéníkẹ́? Irú ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀ àti honourable? Mo mì pé nípa ìgbéyàwó wọn, irú relationship wo ni wọ́n ní, báwo ló ṣe rí gangan láàárín wọn?
Madam, ṣé rí Adéníkẹ́? Adéníkẹ́ ò lè pa ọkọ ẹ̀. This Adenike wey we dey talk about, Adenike no fit kill fly, not to even talk of chicken. Adenike na mommy pikin. Adenike no get that liver to even kill person. Madam, na I dey tell you, Adenike no fit do am. Me o, as a person, I dey tell you, I dey assure you say Adenike no do wetin dey say dey catch am for say na wetin she do.
Ẹ dẹ̀ really sure nǹkan tẹ́ ń sọ?
100% sure, madam. 100. In fact, if you carry me go anywhere, carry me comot for where we dey so, carry me go Abuja abi anywhere wey you carry me go, wetin I talk now, na I go still repeat. Nǹkan tí mo sọ ní ìsinsìnyí na I go still continue dey talk. Adenike no fit do am.
Okay.
Ọ̀gá ọlọ́pàá, bí mo ṣe ń gbọ́rọ̀ mi lọ, ṣe rí ọ̀nàrẹ́bù, wọ́n mọ̀ ṣèyàn sí mi gan o. Wọ́n ṣèyàn sí mi, wọ́n ṣèyàn sọ́mọ mi. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ tí wọ́n yẹ fún mi. Náà o, àwọn àtinìkẹ́ láàárín ìgbà kan wọ́n ní gbólóhùn aṣọ tí Nìkẹ́ wàá fẹjọ́ wọn sùn, èmi àtìyá rẹ̀ a sì lọ síbẹ̀.
Ah, my in-law. Ah, ẹ pẹ̀lẹ́ sà.
Àná mi.
Ah, mọ́mí. Ẹ pẹ̀lẹ́.
Ọ̀nàrẹ́bù.
Ṣé dáadáa ni mà?
Ẹ̀lẹ́.
Mọ́mí.
Ọwọ́ mi ni.
Ah, ẹ pẹ̀lẹ́ sà. Ah, ẹ kú àbẹ̀wò wa.
Àwa nìyẹn.
Ah, inú mi dùn láti rí yín. Ẹ kú àbẹ̀wò wa.
Ó jàre.
Ẹ ṣé. Kí ni àwọn nǹkan tó ti fi ṣe wọ́n lálejò? Ah, no, no. Ẹgbẹ́ mọ́mí, kí ló dé tẹ̀ jẹun? Oúnjẹ wà nílé.
A sì wà pa báyìí ná.
Ìwọ náà ò tí jẹ, ò tí jẹ breakfast ẹ. Why? Oh my God. Ebi ò tí pa ẹ́, ebi ò tí pa ẹ́. And after 9 la wà yìí, kí ló time wo ló tó fẹ́ jẹ breakfast? You see, inú mi dùn pé ẹwà ń bí yín lọ. Ara ohun tèmi máa ń bàjá fún nìyẹn. Ẹ wo Níkẹ́ bó ṣe wà yìí, alẹ́ nu má lè jẹun ni. Kò ní jẹun, a máa máa force ẹ̀ jẹun all the time, especially breakfast. Béèyàn bá tiẹ̀ lè afford láti má jẹ tọ̀sán àbí talẹ́, oúnjẹ àárọ̀ ó ṣe pàtàkì. Medically, wọ́n jẹ́ ká mọ̀ pé ó wà very very okay. Ó wà very important láti jẹ breakfast. But ìyàwó mi ò ní jẹ́. Ṣe tẹ̀rí ń gbà mí, kò ní jọ bẹ́ẹ̀ ni pé mò ń force oúnjẹ sí ìyàwó mi lẹ́nu. I don't know why. I don't know. Ẹ bá mi bá wí, ẹ bá mi bá sọ̀rọ̀.
Ọ̀nàrẹ́bù, kò jọ mí lójú. Àìkí jẹun dáadáa rẹ̀ yẹn, ìyá rẹ̀ ló fi jọ.
Wow.
Mo gbọ́dọ̀ sọ tẹnu mi nítorí ìyá rẹ̀ náà kò sí bẹ́ẹ̀ kó dún oúnjẹ.
Òótọ́ ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ìwọ máa jẹun torí pé àìkúndùn oúnjẹ tí mi ò jẹ yẹn, mo mọ tó fà sí mi lára, ó mọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
You see? Ó máa ń fa ọ́sà séèyàn lára.
Ó mọ̀ pé mo ní ọ̀sà.
Ẹni can you imagine?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Mi ò dẹ̀ fẹ́ kẹ́ni tí ń ṣe ẹ́ díà. Kẹ́ni tí ń tiẹ̀ ní ṣe lára. Ṣé ti gbọ́? So ẹ máa bá mi bá wí. Yes, ọ̀rọ̀ mọ́tò tí mo promise.
Ọ̀rọ̀ onímọ́tò.
Ìyá mi ó eventually sọ fún mi pé mi ò bá ti fún yín ní any amount tí mo lè afford láti kó fún yín. Mo ní no, mo ní mo fẹ́ rà. But màá wá sọ reason tí mo ṣe ní mo fẹ́ gbé wá láti ìlú òyìnbó. Ó easy fún mi, ó tún máa jẹ́ kí owó tí máa ná kó kéré tí n bá kówó fún yín. But Báwo náà ṣe máa mọ̀ pé àna ọrú mi nìyí ni mo ṣe agree láti order tiyín. Then mo fẹ́ kí ṣẹ́rí normal normal àwọn lọ́ọ̀rì tó fi máa ń gbégi gẹdú agbégilódò other store, èmi fẹ́ kí tiyín kó unique. Nítorí mọ́tò tí mo order fún yín, tẹ́yìn náà bá rí, àwọn ẹlẹgbẹ́ yín, àwọn tẹ́jọ́ wà ní association kan náà, wọ́n máa máa béèrè pé ibo lẹ ti rówó rà ni. As a matter of fact, ṣebí àwọn papers ẹ ti wà ńlẹ̀ lọ́wọ́ mi, àbí o ṣáà rí?
Ẹ fẹ́ kí mọ́tò tèmi, ẹ fẹ́ kó yàtọ̀ sí tàwọn agbégilódò mọ́ bẹ́rù èpè.
Oh, of course, ó ń láti yàtọ̀, daddy, àbí? Ó ń láti yàtọ̀, ó máa tó dé in the next bóyá ká tó rí ìparí ọ̀sẹ̀ ìsọ̀tẹ̀ tó ń bọ̀ ṣá, ó máa dé.
Olúwa sí.
Ẹ jẹ́ ń lọ kó papers ẹ wá fún yín.
Ọ̀dà.
Ẹ bí ẹ jẹ́ má bínú, ẹ ṣé mi ò delay yín púpọ̀?
Ẹ ṣé.
Rárá.
Ẹ jẹ́ ń sáré lọ káwọn papers ẹ wá.
Ọ̀dà.
Yeah. Come in. All right, mama.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Olúwa wà pẹ̀lú yín, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́.
All right, my mom boy, just a minute.
Ó dáa, ó dáa.
Máa kẹ́ mi lójú, kẹ́ mi ní mú láì ṣe kòkó.
Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gbogbo yín?
Torí ọ̀tọ̀ ní nǹkan tá a bá wá, ọ̀tọ̀ ní nǹkan tá a bá.
Ẹ wò, kò sí jáàmù, àti settle
Ọ.
ẹ àti settle, kò sí jáàmù, àti wà òkè padà.
Ṣé àmà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni? Mo ti sọ fún ẹ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni o.
Bẹ́ẹ̀.
Mo bá ọkùnrin yìí ṣe é ṣe tó fẹ́ lójú tó fẹ́ mi.
Bó bá jẹ́ pé tó bá jẹ́ pé irú ẹjọ́ tó wá rò, ẹjọ́ tó wá rò, ojú rẹ̀ làwa gbé wá bí.
La gbé wá bí. Bó ṣe dé yìí sí, kó jẹ́ pé a ti bẹ̀rẹ̀ sí ní balẹ̀ gbé.
Ká wá mọ́. Ọ̀dà kò wọ́n má bàa.
Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Jókòó ara ẹ jẹ́ ìmọ̀ ọmọ kékeré ni ẹ.
Torí pé
Ó dẹ̀ tọ́jú ẹ̀, ó ń mọ́nítọ̀ ẹ̀, ó ń ṣe gbogbo ẹ̀.
Sórí pé mínírà tó gbé fún wa, sórí pé mi ò lè mú. Torí nù mi ò dùn. Ẹ̀rọ a lè jẹ́ báyìí o, a lè jẹ́, inú mi ti dùn báyìí. Ẹ̀ kí la fẹ́ tó kún ṣe fún wa? Ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ báyìí. Ẹ dákun torí Ọlọ́run. Ọmọ mi ò mọ̀ ń pa kú ọ̀nàrẹ́bù. Kíní kan mo kàn kẹ́ẹ̀kan ṣe kíní kan fún mi. Ẹ dákun torí Ọlọ́run. Bẹ́ẹ̀ bá lè jẹ́ kí wọ́n ró òkú ọ̀nàrẹ́bù. Gbogbo àwọn tó mọ̀ ń pa kú rẹ̀ kó pa wọ́n dànù.
Bàbá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àwọn ọlọ́pàá à ń ṣe iṣẹ́ wa.
Ọ̀dà.
Bọ́ mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wò ó lọ, kẹ́ ẹ bá mi wò ó bọ̀. Nínú gbogbo àwọn tó súnmọ́ honorable dáadáa, ta lèyìn tún lérò wípé ó lè ṣekú pa tó lè fẹ́ fi ṣe àkóbá fún ọmọ títí yín?
Ẹ̀yin ọlọ́pàá, ọ̀rọ̀ yín a sì sú mi lẹ́gbẹ̀ẹ́ kan. Yàtọ̀ sí pọ́jà náà mi ń àìjọ lóde, ń ọ̀bá rìn, ń ṣe mọ̀lẹ́bí rẹ̀ kọjá wípé àná mi ni ń ó sá mẹ́ni tó súnmọ́ èmi ọmọ ẹnìkan kan tí ẹjọ́ ní gbólóhùn aṣọ ń ọ̀mọ́ àti pé ẹnìkan kan ò gbọ́dọ̀ ní wọlé kò gbọ́dọ̀ bẹ́lẹ̀ yìí ò ní gbólóhùn aṣọ tọrọ ọ̀dà jù ọ̀dà kò sẹ́ńtì ọ̀dà sí.
Ẹ ṣe.
Ó jáde.
Àwa á ṣe iṣẹ́ tiwa bí iṣẹ́.
Ọlọ́run fún yín ṣe. Àwọn tó sílẹ̀kùn ọjọ́ òní wọn ò fún yín ṣe. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kó máa mi, ẹ má jẹ́ kó fọmọdé, ẹ má kó má fọmọdé ara rẹ̀ ṣẹ̀wọ̀n, kó má jìyà, kó má jìyà tí ọmọdé. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ fi ọkàn balẹ̀, kò ní jẹ ìyà tí ò mọ̀dí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Nítorí wípé àwa ọlọ́pàá a máa ṣe iṣẹ́ wa dójú àmì, a dẹ̀ máa rí àrídájú wípé ẹni tó ṣe é rè.
Mo mọ̀. Yóò sì dáa fẹ́yìn náà lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní di tí náà lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, a dúpẹ́.
Ẹgbẹ́ oní kí n tó yọjú.
Ẹ wò sá, ọmọ dáadáa lọmọ tí mo bí, ọmọ tí mo kọ́ tó gbẹ́kọ̀ọ́ lé ni. Ọmọ mi ò níwà burúkú kankan tó ń wù, kò ń ṣe jàgídíjàgan, kì í báyàn jà, jẹ́jẹ́ ẹ̀ ló máa ń lọ. Ọmọ dáadáa ni.
Gẹ́gẹ́ bí abiamọ, ǹjẹ́ ẹ mọ irú ìhà tí Adénìkẹ́ àti ọkọ ẹ̀ tí wọ́n kọ síra wọn?
Ìhà tó dáná kọ síra wọn, ọkọ lọkọ Adéníkẹ́ mi, ọkọ téèyàn fi yangàn ni, ọmọ dáadáa ni. Ó ń tọ́jú Adéníkẹ́, wọ́n ń tọ́jú ara wọn dáadáa. Gbogbo nǹkan ló dẹ̀ ń ṣe f'Adéníkẹ́ tó ń kan àwa pàápàá lára. Tó bá wá bí ńṣe ló máa ń dàbẹ́ ni pé kó má lọ mọ́. Kò sí ohun tí ò kí ń rà fẹ́mi àti bàbá Adéníkẹ́, títí mọ́ mọ́tò ó rà fún wa.
Madam, Ǹjẹ́ ó ní ìfẹ́ kọ̀kọ̀ kan tí ó hàn sí chief, tí òun àti ìyẹn wá ti jà, tí òun wá rò pé kóun wá fi irú nǹkan báyìí ṣe àkóbá fún
Ó tì o, ọmọ tí mo bí ò ń ṣe ọmọ bẹ́ẹ̀. Ọmọ mi ò kì í yàlè, kò ń ṣe onírìnkùnrin, kì í ṣe oníṣekúṣe, kì í kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ó tí ọwọ́ ta ló ti fẹ́ bá. Ọmọ mi ò ń ṣe ọmọ bẹ́ẹ̀ rárá rárá.
Ìyẹn ni pé ẹ fi ń dá wa lójú pé Honourable ni ọkùnrin àkọ́kọ́ tó sọ Adéníkẹ́ ọmọ yín di obìnrin.
Mi ò sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀nàrẹ́bù ni ọkùnrin tí ọmọ mi mú wá sínú ilé yìí tó ní bàbá mi, màmá mi, ẹni tí mo fẹ́ fẹ́ rè Tàdé gbà tọwọ́ tẹsẹ̀.
Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ fún wa yìí bó ṣe jẹ́ gẹ́lẹ́ lẹ ṣe sọ yìí?
Bó ṣe jẹ́ ni mo ṣe sọ fún yín, mi ì fi kán bọ̀ kán nú ẹ̀, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Ok, a tún máa padà wá rí yín. Ẹ ṣé gan-an.
Okay. Èmi pẹ̀lú ẹ ti rí lọ́kàn ara wa pé a ti conclude investigation.
Very well, sir.
Very well.
Detailed, sir.
Then what next?
Quoting, sir.
Cut. Proceed.
Thank you very much, sir.
All right.
Detective, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ múnú mi dùn o, ẹ tiẹ̀ mórí wa yá rárá. Ṣé ṣe pé ara ń fún mi sí yín o? Ṣé ṣe pé ẹ ti fẹ́ yíwọ́ ọ̀rọ̀ wa, ẹ ti fẹ́ yí síbòmí? Ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe o. Ẹ máa wá bí lójoojúmọ́, ẹ mọ iye ìgbà tẹ́ ẹ ti wá tó yẹ pé ẹ máa béèrè question, máa béèrè question, ṣáàjọ́mọdé ni. A ní kẹ́ ẹ ṣe ìdájọ́ bó yẹ kẹ́ ẹ ṣe ìdájọ́, kẹ́ ẹ tiẹ̀ jẹ́ ká mọ ibi tẹ́jọ́ ń lọ. Ẹ dé bí ẹ máa béèrè question, máa béèrè question. Ìgbà mélòó lọ̀rọ̀ fi ń kú?
Ẹ ti tọ́ mi èké bọ̀. Ẹ ti tọ́ mi èké bọ̀. Ẹ wá ní sẹ́jọ́ mi èké ni. Ebe mi sọ fún yín, ẹlẹ́nu mi rùn. Mo ní àwọn agbófinró mọ̀ ń bọ̀ wá wọn kọ̀yà lógún ọdún. Ẹ jẹ́ àṣẹ̀dájọ́ ìlọ́wọ́ ara wa. Ẹ sábà pa lọ́sàn-án lé wa. À ń sìn Ṣàngó, a tún lọ́bàtálá. Káná sí Nìkẹ́ kó di búrú fún kí Nìkẹ́ náà kú lójijì. Kó lọ mọ́ jíṣẹ́ fún bọ̀dá wa lọ́run. Ẹ wá pé ilé ẹjọ́ lẹ̀ ń gbẹ́jọ́ lọ, ilé ẹjọ́ lẹ̀ ń gbẹ́jọ́ lọ, ebi ń rè.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́? Ẹ màdìyà, ó dà pé olọ́rọ̀ kan tó fẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn.
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Bọ̀dà, ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Mọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀gbọ̀rọ̀ lẹ́nu mi, ẹ fẹ́ fi sẹ́nu ọlọ́pàá.
Ẹ̀yìn wo bí tèmi ni kò wò tó ti yẹ, ọ̀dọ̀ mi bí ni kò wò, èmi ló ń bá sọ̀rọ̀.
Ẹ̀ẹ́n Ọ̀yọ́ tí ń bọ́ tẹ̀ bọ̀. Látẹ́sán yìí ò lè ṣe.
Ẹ
Àwọn méjèèjì ní ẹjọ́ máa wò, ọjọ́ kan wá ní. Tẹ́ ẹ bá ti ń fi ojú ọ̀tún wò, ẹ máa fi takú àlàáfíà, ẹ máa fi wọ̀dọ̀ mi. Tẹ́ ẹ gbọ́ gbogbo ẹ̀ máa sákúrè sákúrè.
ó ti yé, ó ti yé mi. Ẹ sà, nǹkan tí mò ń try láti explain ni wípé
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ṣe é ṣe dé. Gbẹ́sẹ̀ lẹ̀, gbẹ́sẹ̀ lẹ̀, àmùsọ.
Kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́
Orí ẹ̀ ò pé àlejò wọlé, tó bá mojú tó fi ń wò ẹ́ tó kẹ́sẹ̀ síbí.
kẹ́lẹ́ ṣé mo yàgbé ara ni? Wọ́n lẹ̀ ń wò mí bákan.
Ṣé mo ní kò béèrè lọ́wọ́ ẹ̀ ni? Kí ló ṣe ẹ ná?
Ẹ bẹ́ẹ̀ ń lẹ sọ ní ìsìnkú ń wò mí.
Gbẹ́nu burúkú sọ̀njọ́.
You look in my face and no no action.
Má bínú jàre, má bínú. Bá a ṣe ń ṣe síra wa nìyẹn, má bínú, mo ń gbọ́rọ̀ ẹ̀.
bí tí mo ní mò ń bọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan sà ní wípé ní kẹ̀tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, wọ́n ti charge ẹ̀ sí court already.
Mo ń gbọ́ tí ẹ̀hìn jàre.
Nǹkan tí mo fẹ́ sọ fún yín gangan nìyẹn.
Ṣé nìkan lo bátìrì nínú ni?
Nǹkan tí mò ń sọ ni wípé wọ́n ti gbé ẹjọ́ ẹ̀ sí ìgbẹ́jọ́, ó ti wà ní ẹjọ́ and ìgbẹ́jọ́ máa bẹ̀rẹ̀ lọ́n the 24th.
Sísí mi, má dára ẹ̀ láàmú, ó yẹ kó ti yí ẹ̀.
Kẹ̀kẹ́ ni orí mi ò pé, orí mi ò pé mọ́ wọ́ wèrè.
Òbí
Nìkẹ́ni nìkẹ́ni ọmọ ìyájọ́ níyà tó ti yé yín, àwọn lè pupa sẹ́mi ò dúdú.
ẹ̀mí ni kò bá sọ̀rọ̀.
The same way, àbí the same place ni wá. Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi.
Jẹ́ n wá sọ fún ẹ, jẹ́ n sọ nǹkan fún ẹ. Ká tó lọ, ká tó sọ̀rọ̀, ká tó ṣe bá ká tó ogún. Ó tiẹ̀ ronú pé wàá dá nǹkan ṣe nílé ayé ẹ.
Màá ṣe nǹkan rẹ̀, àmọ́ fi kọ́ra wọn ni, ẹjẹ́ àjẹ́ ti bọ̀dà ní.
Anyway, ó yẹ kémi àti lọ́ọ̀yà jíjọ wà ní, but lọ́ọ̀yà ń ṣe another case pẹ̀lú ọ̀gá mi ní ọ́fíìsì.
Ok jàre. Ok.
So nǹkan tí èmi ní kémi wá sọ fún yín nìyẹn.
Ẹ ṣe, àá pàdé yín tó ti yé on the 24
Yes sir. Yes sir. Thank you very
Ẹ ọdún ká máa lọ.
àbí.
Bẹ́ẹ̀ni sir, thank you sir. Ẹ ṣé sir.
Wá sí ní ọjọ́ ọlọ́ọ̀jà bí tètè lọ kúkú fún ẹbí.
No, mo wà okay sir. Thank you.
Something pretty
No, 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 I'm very okay sir. Thank you very much.
Sórí Ọ̀nàrẹ́bù tó kú tó jẹ́ lọ́ọ̀yà fún tó ń sanwó oṣù fún ẹ, òun ni kò jà fún o, àwa ni kò jà fún. Má lọ fi tọ̀rẹ́ ṣe o, tó bá fi tọ̀rẹ́ ṣe á bu ẹ lọ́wọ́. À má bu òkèlè tí ò ní lè gbọ̀nà fún ẹ o. Mò ń ṣàlàyé fún ẹ, ṣé o rí o kéré gan, wo bí o kéré, ó gbà ẹ o.
Máa gbọ́ bọ̀dá mi, máa gbọ́ bọ̀dá mi, ẹ máa gbọ́ bọ̀dá mi.
Màá fún ẹ ní sáìsì ẹ.
Ẹ ló kéré, sẹ́lẹ̀ ó pilẹ̀ kéré, ẹ lè kéré jẹjọ́ lọ, ó kéré jẹjọ́ lọ. Ìwọ náà máa wọ̀, it's a short woman. Ó kéré jẹjọ́ tí ń bẹ wájú ẹ lọ tó ti yọ. Ẹ jẹ́ wọn aṣọ fún ọ, ẹni àsanwó oṣù asán, ẹni àsanwó àdì asán. Ṣé o tó wá gbowó lè tó wá yìí?
Rárá sir, mi ò gbowó kankan.
Okay, why are you here? Talk now.
I just want to tell you that we are already working on it. Soon you will get results. I promise you that, sir.
Okay, no problem. I've heard you.
Ó tó ń dè ṣùgbọ́n
Ní sùúrù. Nǹkan kan náà làjọ ń sọ. Mo fẹ́ kó máa farabalẹ̀ o.
náà ni ò tí yé mi, ẹni ò yé mi, ó ti gbédè mi wọlé, ẹ náà gbédè mi ìpàdé rẹ̀.
Nǹkan kan mí tí ẹ̀mí pẹ̀lú ẹ̀gbọ́n ń bá a sọ náà ni ó ń sọ padà.
Ẹ wá máa sọ bí tí ẹjọ́ bí a sí ẹjọ́ ẹ sọ bí tí a bí a sí, ẹ mọ̀ pé yín mìíràn pilẹ̀ lélẹ́yìí tẹ́lẹ̀.
You can take your leave. Don't worry.
Daddy, kí n máa lọ.
Ẹ kí ló tó dúró ṣe?
Thank you, thank you.
Wọ́n gbẹ́jọ́ fún ọ, ẹjọ́ ga jù ọ lọ.
Wá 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 wá.
Ó rà dáradára kílẹ̀ wí.
O ò ní tìjú o.
Fọ́kẹ́ni
Ṣé ó yẹ kó tún máa wọ́ra ẹ̀ ńlẹ̀ lójú ọmọ yìí?
kí n wíwọ́.
Ìgbà tó mọ̀ pé ògbọ́n tá à ń sọ, ṣebí wàá kàn cooperate, wàá máa wo.
Ẹgbà tẹ́yìn tí ń sèbò tó ti ń sèbò, ìwé 36 book ni mo kà, 36 book ní mo kà.
Ní sùúrù, 36 book. Ẹ̀ sì wájú ẹ̀ ńkọ́.
Ó ti sọnù ni, ó sọnù.
Kó wájú mi, kó wájú mi.
Ẹ̀yin bí a bá parí ọ̀rọ̀ sí ni ọ̀rọ̀ kó wájú mi kọ́ tó ti yẹ yín, bí n bá jí ogún bọ̀dá mi kò tí ì bàjẹ́, a bá ṣe tàbúrò mi. Ẹ fẹ́ fọ̀ bí ẹ̀yin jẹ́ mí sùn, your head is pushing you ẹ̀yin gan, orí yín tì í.
Èyẹ láwùjọ ẹ ṣe ṣíọ̀ sí wọn.
Ní láti pe PA o.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́
Mo mọ̀ pé mo record kíní yìí o.
yé ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ó yẹ láwùjọ ẹ ṣe ṣíọ̀ sí wọn.
Gosh. Hello PA. A ní láti ríra o, PA. Evidence kan wà lọ́wọ́ mi báyìí. Bẹ́ẹ̀ ni sir. Okay sir. Hello people. Gẹ́gẹ́ bí iṣẹ́ mi, mò ń já ata. Mo fẹ́ se ẹ̀fọ́ fún ọ̀gá mi àti ìyàwó wọn. Mind you, ẹlẹ́ẹ̀mejì ni, watch out. Who is calling? Hello? Nice day. What's up, Jane? Mo mú wa. Máa wá rí ẹ náà. Mo ṣáà explain fẹ́ pé mo busy. Ìwọ gan tó ń sọ̀rọ̀ gan òtítí láti location. Máa wá rí ẹ. Ìgbẹ́ni sọ̀rọ̀. Hold on, hold on. Máa pè padà. Ọ̀gá mi ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìyàwó wọn. Yeah!
Ìwọ náà lè àní o sáré nìṣó. Oh, very good.
Don't do that, please!
No, èmi lè jẹ́ I tell you.
Please! No, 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 no. You can't do that. Goodness. Are you for real?
How do you come about this?
Sir, mi ò rántí pé mo record because gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ilé kò jẹ́ kí n kọ́kàn mi lọ sí bíbí. Ọ̀hún tìgbà tí mo ń go through phone mi tí mo fẹ́ upload àwọn videos kan sórí Instagram, òun ni mo rí fídíò yẹn, mo ní láti pè bí lẹ́sẹ̀kẹsẹ̀.
But ìgbà tẹ́ mọ̀ wípé woman yìí innocent, kí ló dé tẹ́ ẹ̀ wá sọ fáwa ọlọ́pàá?
Ma, nígbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, mo lọ sọ́dọ̀ àwọn relative ẹ̀. Mo jẹ́ kó máa yé wọn wípé Níkẹ́ wà innocent sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. But
So mi ò fẹ́ kẹ́ ẹ rí mi nírìí pé bóyá nítorí nǹkan tí mo máa jẹ ni mo ṣe ń sọ gbogbo nǹkan tí mo ń sọ yìí. Mo rí yín gẹ́gẹ́ bí èèyàn tó ní ẹ̀mí oore tó dẹ̀ ń ṣoore bọ́lọ́hun ṣe rán. Ṣé rí Níkẹ́ tá à ń sọ̀rọ̀ ń pẹ́ yìí? Ah, Ibi tó dáa sí náà ni ẹwà tó lọ́hùn fún yẹn o. Nǹkan tó ń gbénú ẹ̀, ah, ó burú ju nǹkan tẹ́ ń rí lójú lọ. Bungalow, flat, duplex òun lè ṣokọ́ sínú ẹ̀. Ẹni tèmi àti ẹ̀ ti jọ ṣe, ex tèmi ni o. Mo fẹ́ rí ni o, tí ò ń ṣọdún kan, tí ò ń ṣọdún méjì. Àmọ́ gbà tí mo rí tó bẹ̀rẹ̀ àwọn ìwà wèrè, ìwà èṣù ẹ̀yìn náà ni mo tètè tá dànù. So later, nígbà tí mo rí tó ń padà pè mí, tó ń ṣe pé ah, òun mà ti rí ibì kan, òun ti rí bùjẹbùdànù kan o, torí ẹ̀ lòun ṣe wá mi wá padà o, pé òun fẹ́ jẹ́ kí àjọ máa gba owó, gbogbo owó tóun bá ti ń gbà lọ́wọ́ títí kó wọn máa ná fẹ́mi, ká máa fi ṣe, ká máa build ẹ̀, ká máa invest lórí nǹkan oríṣiríṣi. Mo ti kọ́kọ́ dàrú pé ah, àbáyémọ̀ ó ṣeé ṣe bẹ́ẹ̀ ká máa ṣe lọ. Ó tún wá dá lábàá pé tó bá dojú ẹ̀, tóun bá ti gba gbogbo nǹkan tóun fẹ́ gbà tán lọ́wọ́ yín, èmi àtòun kájọ sá lọ. Ah, gbogbo èyí tó sọ yẹn ò dùn mí, mo rò pé ayé yìí náà láti bá ayé la máa fi sílẹ̀ sí lọ. Àmọ́ ńgbà tó wá má bàa pé ká kúkú mú yín kúrò lọ́nà, ká pa yín dànù, tó má bá yẹn wá, ìgbẹ̀lẹ̀rú ti bèmí pé mo lè ní mo ya wèrè lọ́mọ o, mo lè ní mo ń fa oríṣiríṣi, kí n mọtí, kí n fa sìgá, kí n jayé. Àmọ́ ká wá gba ẹ̀mí èèyàn nítorí owó àbí nítorí ọlá, mi ò lè ṣe yẹn o. Ni mo ṣe rọra wò, mo kàn rọra sọ fún pé mo gbọ́ ni, mo ṣe rọra wò pé kí n wọ́nà kọ́nà tí mo máa fi dọ́dọ̀ yín, kí èmi ṣàlàyé fún yín. Mo ní nítorí pé bóyá ẹ fẹ́ fún mi ní nǹkan kan, mi ò, I no need anything, mo wà okay on my own gan sef. Àmọ́ mo kàn já yín tán ni kí alátiṣe yín kó má ti ṣe ààrẹ. Nítorí bí mi ò ṣe fún lésì gidi, ó lè lọ bẹ́ẹ̀ lómi o. Àmọ́ tẹ́yìn bá ti já sí báyìí sí, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa kọ́ bara yín pé kẹ́yìn náà kakú pé 5 and 6, báwo ló ṣe máa já sí.
Thank you, gentlemen.
Sí wàhálà, bàbá mi.
Thanks so much.
You're welcome, sir. You're welcome, sir.
Mo really appreciate it. But mo ní just one question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ.
Ẹbí mi.
Just a question.
Ẹbí mi.
Kó má jẹ́ pé mixed up ti wà somewhere. Oṣù ẹ̀ pé Níkẹ́ tèmi ń fẹ́ ni ẹni tó ń refer sí.
Ah, Níkẹ́. Kò sí mix up kankan.
Sure.
Mi ò lè ṣí mú kí n rí nínú òkùnkùn, mo dá mọ̀. Kò sí mix up kankan bí kankan. Mo máa mọ̀ bí ẹni mowó ni wọléwọ̀de gidi lè afẹ́ra gidi gan ni o, kó tó di pé oníkálukú pínyà o.
All right. Thank you, gentlemen.
I wish you the best, sir.
Thanks so much. Dúró kí n fún ẹ ní nǹkan kan.
No, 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 at all, at all. Mo ṣe tèmi fọ́lọ́run ni. Torí ó ṣeé ṣe kó dọjọ́ wájú, èmi náà rá láàánú, torí mi ti ṣàánú báyìí.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ó yẹ láwùjọ, bẹ̀rù rẹ kó má lọ.
God bless you, sir. Ẹ fine way.
Sòrùn wájú pọ́mọ ti pakọ́, àmọ̀rú yín. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o, ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ o,
Ṣé torí ọ̀rọ̀ tí young man yẹn sọ lẹ ṣe wà múdì báyìí? Mi ò ní fẹ́ kẹ́ sáré believe ẹ̀ bẹ́ẹ̀ yẹn, màá fẹ́ kẹ́ fún ní second thought. Ẹ gbọ́ tó sọ pé ex òun ni, ó lè fẹ́ nǹkan ẹ̀ padà kó kàn mọ̀ọ́mọ̀ wá máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀ níbí báyìí or something. Àbí kí lè rí sí nǹkan tí mo sọ sá?
PA,
Sá.
get out of my sight. Get out! Oh my God.
Sá, ibi báyìí ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà. Èmi àti ọmọ ọ̀dọ̀ a wà lójú wíńdò, à ń wò wọ́n. Kó tó di pé honourable lè wọ kitchen. Nígbà tí èmi àtọmọ ọ̀dọ̀ ta fi máa sáré dé ojú wíńdò kitchen.
Ìwọ náà lè nìṣó. Àní o sáré nìṣó.
Chief Laba, sir, Níkẹ́ ò mọ̀ kankan nípa ikú honorable.
Ara mi ìrírí mo rórí ológbò látẹ. So nǹkan tó ń sọ fún wa ni wípé Níkẹ́ o, òun kọ́ ló pa honorable.
Bẹ́ẹ̀ ni sir, because nígbà tíjà yẹn ṣẹlẹ̀, èmi àtọmọ ọ̀dọ́jọ́ ń yọjú wò wọ́n ni láti window living room tá a fi sá lọ lọ máa wò wọ́n láti window kitchen tá a fi bókù chief bẹ̀.
So chief gúnra ẹ̀ àbí? Ẹ ṣé ó mú ọbẹ̀ ó gúnra ẹ̀?
Ìyẹn lèmi ò mọ̀, but mo wà very sure pé Níkẹ́ ò mọ̀ kankan nípa ikú chief. Kó má wàá di wípé ẹni tí ò mọ̀ kankan á kàn lọ jẹ ìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Òun ni mo ṣe ní kí n sọ fún yín kó lè fọmọ lọ́mọ sílẹ̀.
Kí ló rí tí mo ṣe yẹn?
Ẹ kọ́kọ́ rẹ́rìn.
Bí mo ṣe ṣe yìí, bí màá ṣe wù ẹ́ tí wàá fi kú nìyẹn.
Ah,
Bẹ́ẹ̀ ni orí òró ló máa gbẹ sí, because lórí burúkú ayé àtọ̀run ni ẹ́. Tí orí wọ̀ yìí, yes, afẹ́fẹ́ ti fẹ́ àti wá rí fùrọ̀ adìyẹ. Níkẹ́ la fọkàn sí tẹ́lẹ̀ pé òun ló pa ọkọ ẹ̀. So ẹjọ́ plan ni ẹni.
No, èmi
Kó gbé gbogbo ẹnu ẹ̀dá sàn.
Ó yá wèrè ni.
Gbogbo ẹnu ẹ̀dá sàn.
Honorable, ṣebí ìwọ ni PA, kátólí kátólí bọ̀ PA mi o, kátólí kátólí bọ̀ PA mi o. So ó yí sì fún ẹ láti pa. So ti yé, jẹ́ wá sọ nǹkan kan fún ẹ. Ah, by the time I'm through with you, ah, ṣé òun gbọ́ lórí burúkú yìí?
Ewèrè lélẹ̀ so ti yẹ yín bọ̀dá mi, wèrè gidi lélẹ̀. Tẹ́ ẹ bá ti rí àwọn tọ́jú wọn ń tàn kìnnìkìnnì bí ojú olóńgbò ẹ̀ràn náà. Bójú díkà náà ṣe ń tàn kìnnìkìnnì nígbà ọ̀pá múrítà látọ̀. Níjọ́ àná tẹ̀mí ń sọ fún yín wípé píye òun àti Níkẹ́ wọn jọ ń ṣe wọléwọ̀de. Ẹbẹ́ ẹni ẹ̀rọ ni.
Mo bínú, mo finú wénú ni ọlọ́mọdé olúwa ẹ̀ ó jẹ wọ̀.
Mo ní kó gbẹ́nu dákẹ́. Wọ́n na wèrè ò tó jẹun. Tí ìgbà tó gbọ́ wèrè lẹ́nu rẹ̀. Bí wọ́n kàn ṣe wà, àwọn èèyàn rẹ̀ kàn wọ camouflage ẹni o ti dòkú.
Ó ti kú.
Ẹ má jẹ́ kí kú, ẹ má jẹ́.
Mo lóò ti kú.
Ẹ ó dà, Níkẹ́ ló pa.
Wàá kú. Mo ní wàá kú.
Níkẹ́ ló pa honorable.
Ìlọ́pàá rẹ̀ kí ọlọ́pàá máa fẹ́ sí.
Máa gbọ́, mi ì tiẹ̀ gbà yẹn mọ́ o. Dọ́nà, wo bó o ṣe rojọ́, wo bó o ṣe rojọ́ bí olórí burúkú. Ẹ ṣe ń gbọ́rọ̀ nígboro ẹnu wèrè ìwọ.
Píye píye bọ́mọ sábà ti ń tẹ̀sẹ̀ bọ́ bàtọ̀ ọ̀gá ní bàtà
Mo fura bàtà.
Ìwọ̀n sáìsì wọn.
Ṣé bàtà ẹ ní?
Bàtà bọ̀dá.
Jẹ́ ń wo.
Ẹ bọ́ lọ́sẹ̀ wèrè.
Sá sá.
Sọ́ni ẹ níbo tí lọ́wọ́ tó ọdún náà bàtà.
Gbọ́dọ̀ sọ̀wọ́ sọ̀wọ́. Lórí burúkú.
Ẹ lè jogún.
Dọ́dọ́dọ́ wá wá.
Ó lè apààyàn.
Ìdí nìyẹn tí mi ò fi lè ṣe anything mọ́ torí mi fẹ́ kú nípa máa pa mí.
Ṣé yìí náà rí problem tẹ kóra yín sí? You see now? Eh? Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, first point of call yín àwọn ọlọ́pàá ni. Ẹ wá fi àwa sílẹ̀ káwa ṣiṣẹ́ wa, ká ṣe investigation wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Kò kí ń ṣe pé kàn máa sáré gbọ́dọ̀ relative kan lọ. I mean, ṣé yìí náà ti rí nǹkan tẹ dálẹ̀ sí?
In fact, nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí threaten ẹ̀ ní wọ́n ló yẹ kó fún ẹ priority láti wá bá wa so that we able to protect you.
Ẹ̀rù ló ń bà mí.
Okay, so right now, ẹ máa fi fóònù sílẹ̀ pẹ̀lú wa. Yes, because a ní àwọn nǹkan tá a máa ṣe from here. So ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tá a bá máa gbé from right here, á jẹ́ kẹ́ mọ̀. But all the same, thank you very much.
Ẹ ṣé gan. No, we really appreciate you very much. Ẹ ṣé.
Thank you so much.
I'm gonna get a copy.
As you can see, àti ríbi tí ọ̀rọ̀ ń lọ. From the look of things, láti wákàtí, òfin ò gbà wá láyè pé kí obìnrin tún ṣe wà ní detention wa.
This has proved her right. It has proved her innocent. So, liar.
Thank you so much for all your efforts, sir. Ẹ ṣé gan. Madam, ẹ má bínú, I'm very sorry. I'm so sorry.
Iṣẹ́ yín lẹ̀ ń ṣe. Tí ẹ bá ṣiṣẹ́ dójú àmì, àwa gan ò ní dídì ń tá a rí. Ṣọ́rọ̀ mi yé yín, ẹ̀yin ṣiṣẹ́ tí àwa náà ṣe tiwa láfirélè. Ọlọ́run á wà pẹ̀lú yín. Please brief the family. Hmm?
Ẹ ṣé gan, sir.
Thank you very much. Officer.
COB.